Akójúmọ́ o, akójúmọ́ ní ibi gbogbo. Ọ̀rọ̀ mi ò pọ̀ jù. Legacy àbọ̀ ọ pé àwa ọkọ wa dẹ̀gbẹ̀kọ́, ó ti yé yín, ọkọ àwa àgbẹ̀kọ́ láti bí 4-5 months nsìn, bàbá ẹ̀ ń jáde, ó ṣe fídíò àrí tí ẹ̀rọ pé ẹranko ní ẹ, ajá ní ẹ. Nǹkan tí ọ̀gá ẹ̀ olú ẹran tó bá ní kó wá sọ ló máa sọ bọ́tà. Ọ̀gá ẹ̀ fìdíhẹ president kò ní da fún yín pọ̀. Abẹ́tẹ̀ ń ṣe èrè ni, ṣé ń ṣe èrè ni, ṣé ń ṣe èrè ni? Because kí ìyàrá yẹ tó ṣe fídíò ní àná yẹn kò tó máa ṣépè fún ọ̀gá tèmi. Kí bàbá yẹn tó ṣe fídíò lánàá yẹn, olú ẹ̀rọ tó máa sọ fún ẹ o. Fìdíhẹ president yìí á ti sọ fún ẹ ń gbé sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Tí ó bá sọ fún ẹ, ìyá ò ní jáde ṣe fídíò. Òun ṣe fídíò, òun ṣépè fún ṣé chairman, ṣé ó ṣe bẹ́ẹ̀ fọ́ ọ̀gá ìgbà tó ga wá ní ṣé chairman kò ní da, ó ní soríire. Ẹ méjì wọ́tọ̀ ọ̀gá ìlú ẹ̀rọ ẹ̀ ní soríire, kò ní da fún yín. Ṣé ẹ ṣe beg them and kill them, àbí ọ̀gá ẹ̀ sì bẹ̀bẹ̀ níjọ́ wo? So ẹ máa ṣe beg them and kill them, àbí ẹ máa bẹ̀bẹ̀, ẹ̀gá ẹ máa bẹ̀bẹ̀, ó máa gbá yín dín pé ẹ lọ ṣe báyìí, ikú máa pa yín ni, àbẹ́ ẹ̀ ṣe èrè. Ace tó yín ní mo díẹ̀ ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ mo díẹ̀ tó bá dọ̀wà lálẹ́ lẹ́kọ̀ọ́ yìí, tó bá lóyìn, tó bá lọ àwọn anybody láti dá wàhálà lẹ́kọ̀ọ́ yìí. Ace gbogbo ìwọ tó ń lò ń gbé kò dá wàhálà lẹ́, ń gbé kò jà lẹ́kọ̀ọ́ yìí, ìwọ instrument, ìwọ tó bá lò bí tools tí ẹ̀ dá wàhálà lẹ̀, tí ẹ̀ jà local government yìí tó yẹ gbogbo Èkó yìí tó yẹ tó báyìí láti jọ tí kò sáré tí kò sí nǹkan, ìwọ jà, bóyá bàbá ẹ̀ ò ní ṣẹ̀wọ̀n, bóyá ìyàrá ara kan Gaza tiwa gan. Ṣé wọ́n ti sọ́ọ̀fù èmi? Ṣé wọ́n ti sọ́ọ̀fù èmi náà? Àbí gbogbo àwọn tó jẹ́wọ́ lọ́ti sọ́ọ̀fù? Àbúrò burúkú tiẹ̀ níyì ni. Olú ẹ̀ kí ló ṣe nẹ́tíwọ̀kì yìí náà? Ọ̀gá yẹn olú ẹran ó máa ṣe bí aláàánú Samaria ní ìta tó bá ti ń bẹ̀bẹ̀, ó máa ṣe bí aláàánú Samaria. Fìdíyẹ president yìí wọ́n ń gbé bọ̀ president yìí tẹ́jẹ́, ó máa ṣe bí aláàánú Samaria. Tó bá délé atúníyà tún sọ̀rọ̀. Ace ẹ̀dá ṣọmọ ìlérí ẹ̀ tó lérí ẹ̀ ń pé ẹ máa jà yẹn, because fèrè tó wá fún kínní olófún mọ́ta ìlérí pé ẹ bẹ́ẹ̀ jà yẹn, ìyá yín kọjá ìbọn tó ní fẹ́ gbé àwọn ń gbé ẹ fẹ́ gbé bọ́ta yẹn, ń gbé wàtà àwọn ọ̀gá ń gbé ọ̀gá yẹn kẹ́ gbé bọ́ta yẹn, ẹ gbé bọ́ yẹn bọ́ta, ẹ jà kí ìrọ̀rùn. Wọ́n ní when you win war you win peace. So ó kàn bí bíyà oh kí ló ṣe kí ẹ network yìí now? Oh kẹ́lẹ́ bàtí bá pè mí, ó kàn bí bíyà tó bá bọ̀ta àwọn olóńgbò ẹ, àwọn olóńsìn sọ̀rọ̀ ẹ, ọjọ́ àwọn fi ọ̀rọ̀ ọjọ́ àwọn fi kílẹ̀ nà lánàá because ọ̀pẹ fún ara ẹ ti block mi. Ace when you win war, ọ̀gá yẹn kan ló sọ. Ace àwọn tó bá ṣẹ̀kọ́ dáríjì mi, àwọn tó lọ bá ṣe àwọn dáríjì wọn. Wish everybody love that speech. Kí ló dé? Legacy ó máa gbé ẹ̀gbìn ló yẹ ni. Ọ̀gá yín olú ẹran kò lè kọ́sọ̀ yín, a máa pọ́n káàkiri pé òun mọ̀ ń pa ẹ̀ tó ṣe bí ẹnu àtẹ́ lu ẹ Alhaji Musa Wàtà Adékúnlé Sego ṣe ṣàmà yẹn. Bẹ́ẹ̀ náà èmi náà ṣe ń bu ẹnu máa ṣe máa bẹnu ẹnu ẹ̀tẹ́ ẹ̀ lọ̀gá ẹ̀. Ó ti yẹ yín, Tó yẹ bu ẹnu ọ̀tẹ̀ tó yẹ bí lu ọ̀gá mi náà nù yẹn tó ṣe fídíò yẹn, bẹ́ẹ̀ náà ni méjì máa bu ẹnu ẹ̀tẹ́ yìí lọ ọ̀gá ẹ̀, because ọ̀gá ẹ̀ wà nínú òkùnkùn, ó fà tàwá sínú mọ́lẹ̀. Kò ní da fún ẹ̀yìn méjì pọ̀. Ẹ̀ ní sóríire. Ẹ dá ọ̀la lẹ̀, ẹ tẹ̀jẹ̀ sílẹ̀. Ṣe bó ní oní pé ọ̀n wá ìtẹ̀ o ti sọ pé ọ̀n wá ìtẹ̀jẹ̀ sílẹ̀ ni. Ẹ̀yin ẹ tẹ̀jẹ̀ sílẹ̀, ẹ mẹ́ẹ̀ kégo sí mi, ẹ mẹ́ẹ̀ kí èkó mi. Bóyá mo dí ọ̀gá ẹ̀ bí ó máa lọ, ikú máa pa ẹ̀yin àbẹ́ ṣeré. Ẹ̀yin lè burúkú ọmọ yìí, olú ẹran àti ìwọ lẹ́gẹ̀sì, wọ́n máa gbé ẹ̀sìn ni. Kò ní da fún yín.